Ok, ní abala ti àwọn ọkùnrin, Màlẹ́kà, ó yá, gbé wá, gbé wá lẹ́sọ̀lẹ́sọ̀. Kí lẹ lè sọ nípa Uncle Lékan Ọlátúnjí àti Abẹ́òkúta guy yìí, náà guy o, Abẹ́òkúta Uncle Ọdúnládé Adékọ́lá? Kí lẹ lè sọ nípa àwọn great actors méjèèjì yìí? Uncle Ọdúnládé lálákọ̀ọ́kọ́, kí lẹ lè sọ nípa?
Ọdúnladé Adékọ́lá.
Yes.
Tó.
Ẹ̀yin náà ti bá wọn ṣe fíìmù dáadáa dáadáa dáadáa.
Ah, wọ́n dáadáa tiẹ̀ ni, wọ́n dáadáa tiẹ̀ ni. Kí ni mo lè sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kò sí nǹkan tí mo fẹ́ sọ, àdúrà ni màá tún ṣe fún.
Kí ló dé tẹ̀ ń ṣáàdù?
Ẹ pé ibi tí ọlá ẹ̀ dé, kó má takú síbẹ̀.
Àmín.
Ẹ àwọn ọmọ tí mo fi ń gbéra ń sìn gangan ni àwọn ọmọ ojú ọmọ, ojúlówó ọmọ, àwọn ojúlówó ọmọ tí mò ń jẹ tí mò ń jẹ ń sìn nìyẹn.
Àwọn ògidì ọmọ.
Ṣé mo òun tún wá tún láwọn nǹkan kan tí mo sọ yìí, tó bá ń wò, inú lè máa bí. Ọdún ò ní ṣe nǹkan fún ẹ kó wẹ̀ sọ ẹ kò dúpẹ́ lọ́wọ́ o. Mi ṣeré o. Ọdún tó bá mi ṣiṣẹ́ tán tí mo dẹ̀ transfer owó sí tí mo ṣe sùn, nígbà tó rí kò dẹ̀ sọ̀rọ̀, ó wá lọ pe Lékan Látúnjí yìí lẹ́yìn mi kàn mọ̀ yẹn kàn wá bá mi ní ẹ kàn ní ẹ bá ẹ fún mi lákàá nọ́mbà yẹn. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ah, ìkan náà àwọn fans yín kan ni wọ́n fẹ́ fún yín lówó ni. Ah, lóko tẹ́ ń bá a sọ, jẹ́ kí n kẹ́ni ẹnu ẹ má worry. Mo dẹ̀ fún un aṣọ ọdún ló ní kó wá gbà account number mi wá ní owó tí mo fún ọdún dẹ̀ dà pọkàn rí aláṣẹ nípa kí lélẹ̀. Mo tẹ̀sẹ̀ lọ bá lóko kọ̀rí korúkọ ọdún mo rí bẹ́ẹ̀ ni ó wá wà lọ́kàn mi, kò ní fẹ́ kó o tún dúpẹ́ lọ́wọ́ sẹ́ẹ̀, ó máa dọ̀jẹ́ Ọlọ́run bóyá nítorí ẹnìkan ṣe ń dá sí àdénà kò ń ṣe ẹni tó máa ṣe oore tó máa tó dúró de pé kò tó dúpẹ́, kò tó nígbà máa dọ̀jẹ́. Mo ń bọ̀ lọ́kàn kan ìwáyà tó máa fún mi lówó dá. Ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni tí tẹ̀ fi ṣe bóyá báyìí rè torí ẹ̀ ẹni tó bá sọ pé òkú ẹ̀ lóko à ẹ̀rídìí làkàrà ń tán sí o, àjọ tá tán ni o, àrí àbúrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí, ṣẹlẹ̀ sí mi náà.
Àmín, àmín.
So lórí tí Lékan Látúnjí, lára àwọn ọmọ tó jẹ́ pé Lékan Látúnjí òun náà ti pẹ́ ní industry o, ṣùgbọ́n ó kéré gan.
Wọ́n ti pẹ́. Wọ́n kéré.
Ó kéré ní industry, àgbàlagbà ní lọ́jọ́ orí o. Because Portable ló kọ́ ń ṣe.
Portable ló kọ́ Uncle Lékan.
Ẹ so kó lè mọ wíwé Lékan ṣe máa kéré tó ń di tíátà, ṣùgbọ́n ó ju Portable lọ lọ́jọ́ orí. Àgbàlagbà ló wá fi kọ́ tíátà. Nígbà tó lọ́n dẹ̀ máa graduate ni tó kàwé dáadáa. Nígbà tó ń bọ̀, ó ti marry kó tó wá. Ìyàwó ẹ̀ tẹ̀lé wá níjọ́ tó fẹ́ ṣe graduation. Respect ni lò kò fi finish everybody. Ló jẹ́ ká inú mi dùn pé àti ẹ̀tún sọ̀rọ̀ débẹ̀. Òun ló jẹ́ kí Lòkó tètè débi tó dé yẹn. Lékan Látúnjí kéré ní industry. Mo ní sọ fún yín pé Portable ló kọ́ iṣẹ́.
Ẹ̀rí tí mo lanú lẹ́rẹ́.
Ọlọ́gbà ẹni tó gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀, ó dáa, mo fẹ́ ṣe tíátà o. Ẹni tó gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀ ni. Ẹni tó dẹ̀ kó ọtí wá, tó kó yàwó dání àtọ̀ ọmọ tó kúnlẹ̀ síwájú ẹ̀, tó gbàdúrà fún pé mo ṣe freedom fún ẹ lẹ́yìn, òun náà nìyẹn tó fún certificate, tó bá máa yọ certificate tíátà jáde.
Ṣé lèmi rò bóyá ẹbí Ṣẹ́gun Ògúngbè ní bọ̀dá Lékan?
Ìwà ló jẹ́ káwọn èèyàn like ẹ̀. Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Lékan wọn ń bu gan, ó bọ́ wọn ń bu gan. Àbó ṣe lórí ní ọ̀dọ̀ Ṣẹ́gun, o gbọ́dọ̀ rí inú iṣẹ́ ọdún dáadáa. Ẹ̀kọ́ ọdún dáadáa, rálẹ̀ kan rálẹ̀ kan wọ́n máa pè lọ́pẹ́ bọ́ ni. So àwọn nǹkan tí mò ń sọ nìyẹn pé whatever ó dẹ̀ wà láti ìdílé tó wà òkè. So ká ní kì í ṣe pé bóyá ó tọ́jú kinní yẹn, ó ní ìyẹn níwà náà ni, ó ní níwà náà nínú torí pé ká ní kì í ṣe pé ó ní bó dẹ̀ dé, ó tọ́jú kinní yẹn tán pátápátá, ó wá jẹ́ kó tètè débi tó ń lọ. Àwọn ọ̀nà tí mo ti sọ jáde tí mi ti máa mọ̀ pa máa sọ débẹ̀. So Lékan Látúnjí wọ́n bú gan. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Hey, ẹ jọ̀ọ́, ẹ bá mi clear misconception kan nípa Uncle Ọdún Adékọ́lá. Ṣé ni àwọn tí ò bá mọ̀ wọ́n lọ́ máa rò bóyá bákan ni wọ́n ṣe ń ṣe. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé Uncle Ọdún like obìnrin? True or false?
Ẹ tó ṣẹlẹ̀ rèé, tó ṣẹlẹ̀ rèé o, ṣé kó wá hate obìnrin ni? Torí èmi gan like obìnrin.
Àti ẹ̀mọ̀ yìí ẹ tẹ́ káwọn ọmọ sisi lọ sí odò lọ́wọ́ ẹ̀.
Mo kó wọn lọ, kò sí kankan tí mò ń fẹ́ nu wọn. Àwọn ìyàwó níyàwó ni, ṣùgbọ́n tí n bá ti ní he, wọ́n máa kó lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn, wọ́n ń bọ̀ nìyẹn. Mi dẹ̀ jẹ́ kán mọ̀, màá fẹ́ wọn. Tọmọ búkì ẹ̀ tí ẹ ló tiẹ̀, ọmọ búkì àjọ yẹn tí ẹ ló tiẹ̀ wọ́ọ̀sì jù ọ́ náà wá ti wá rí mi báyìí tó ti wú gàgàgà ẹ ní à ẹ dẹ̀ tí tó wá fẹ́ wa náà, a máa ti ń bímọ tán lọ, ẹ máa bímọ ẹ ìbí tèmi, ẹ máa bí tèmi.
So ṣé bí Uncle Ọdún ṣe rí náà nìyẹn?
So Kéèsì tó bá sọ pé ó like obìnrin, àṣẹ̀ṣẹ̀ ni kó yàn like obìnrin, ṣùgbọ́n kò ń ṣe alágbèrè. Mo lè sọ, ẹ mọ̀ kọ́kùnrin ni mí, ọkùnrin dẹ̀ ni òun náà. Kò ń ṣe alágbèrè, ṣùgbọ́n máa like obìnrin. Báwo lè fẹ́ ṣe iyọ̀ ayé nìyí? Ẹ ṣe fẹ́ kú, ẹ ṣe fẹ́ kó kàn kébi tẹ́ bá wà tí wọ́n bá tún ṣọ́ra ẹ̀ náà lè máa tún dábẹ̀rú bọ̀. Ẹ ṣe fẹ́ kú, èèyàn ní láti bá yín ṣe tó bá fẹ́. Gbogbo ẹni tó jẹ́yàn láyé tó jọ́kùnrin, ó lọ́wọ́ obìnrin nu. So báwo lè ṣe ní fẹ́ràn obìnrin? Ó fẹ́ràn obìnrin o, ó tẹ̀sán wá fẹ́ràn màmá ẹ̀ bẹ́ẹ̀ mi náà fẹ́ràn màmá mi, ó tún fẹ́ràn ìyá ẹ̀ bí ojú. Ìyá ẹ̀ ló fi ṣe matron ẹgbẹ́. Ìyá ẹ̀ ló fi ṣe kó lè mọ bóyá fẹ́ràn, báwo ló ṣe ní fẹ́ràn obìnrin.
Ọkùnrin máa fẹ́ràn obìnrin, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣẹnu bákan bákan, it's normal thing.
Tí wọ́n fẹ́ràn ọkùnrin.
Kọ́ má ṣàgbèrè ní kókó.
Ẹ kò ṣàgbèrè yẹn náà ni mo sọ fún ẹ.
Ẹ̀hún náà ni mo
Mo lè sọ aṣọkùnrin sọkùnrin kò ṣàgbèrè. Torí ńgbà tí torí sí nǹkan ṣẹlẹ̀ tí ọ̀gá eléré kan tó wọ́ èmi àti Mr. Latin.
Wọ́n wọ yín?
Ó wọ́ wa tó pọ̀.
Ọ̀gá eléré? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mo àwa kàn wò kọ́ wà ní location ni, àwa wò pé àdìntàdẹ̀ tìrí tipẹ́ ní tàdẹ̀ mọ̀ ni. Àdẹ̀ ṣe rí ń jọ èmi àti Mr. Latin làbádé sáré mọ́ làbá ṣe àwa gbọ́ pé wọ́n ń ṣe iṣẹ́ kan lábẹ́òkúta. Ẹni tó wá jẹ́ bí brother mi wá ní à lágbájá wà mẹ́yẹn, lọ wò wọ́n o. Ṣùgbọ́n ṣe wá débẹ̀ báyìí, àwa ń béèrè wọn, ọ̀hún dẹ̀ tí mọ̀ wá àsákùnrin àwọn tíátà tó pọ̀. Ọ̀nà òun létà ìgbà yẹn kẹ̀dẹ̀ rèé, Bísọ́lá Yóyò ló ń rìn. Bísọ́lá Yóyò ló ń rìn. So Bísọ́lá Yóyò yẹn lẹ́nìkan wá sọ fún wa, akọ̀ǹgbọ̀n tó ń sọ pé ó wà lókè. Ah, ìgbà tí Bísọ́lá Yóyò aláyé sáà ní àdè rírí ká lọ wo Bísọ́lá Yóyò. Àsáàjọ àwọn èèyàn ń gòkè tó ń lọ, àwa náà bá jọyìn wọn, kò sẹ́ni tó máa disturb ẹnìkan, òkú àkú dára mọ́. Àbá dúró, àbá dúró níbi kí wọ́n àyọjú, a lè wọ yàrá ẹ̀, à bá máa lọ sọ pé tá a ti ń yọjú.
ẹ wá
Ọ̀sán ìbá ní à mo ti rẹ́sẹ̀ òun ni ó pupa, mo bá ní kóun náà sọ sẹ́yìn lọ́wọ́ lọ. Bí tá a ti ń wò bẹ́ẹ̀ ni tí mo sọ yẹn, pé ọ̀gá yẹn ṣe dé nìyẹn, inú wa bá dùn pé àti ní liver eléyìí máa pọ́n wálé lójú, àwọn máa jẹ́ kọ́ mọ̀ pé òun tíátà ni wá. Báyìí ní ká lọ pàdé lẹ́nu step báyìí tá a gbé fún báyìí, ṣe ló ṣàn wa. So èwo ní gbogbo wèrè òṣì náà? Kí ni gbogbo òṣì tẹ? Kí ni gbogbo òṣì? Kí ni gbogbo eléyìí tẹ́ ń bá kiri yìí? Kí ni gbogbo rubbish ẹ̀kọ́ ní ẹgbẹ́? Ah!
Ọ̀gá láti nígbà yẹn o.
Ah, ẹni yẹn ó kó fún wa gan, ó dẹ̀ bínú kọjá láàrin wa, òun àtàwọn èèyàn bíi méjì náà mọ́tẹ̀gbọ́n. Àwa dúró, èmi àti sáájú wa jọ ń wòra wa, àmọ́ tá a lè ṣe, àmọ́ ṣé ká máa bọ́ sísàlẹ̀ ká máa lọ ni, ṣé ká padà sókè tá a ti fẹ́ wo Yóyò ni o, ó bá ṣe láyé rẹ̀.
Yóyò.
Làbá dúró létà kan tó gbọ́ ariwo mi sálẹ̀ ní géè, ah, ẹlòmíì ló tún dé yẹn. Àwọn tó wá wòrán pọ̀ nígbà tá a máa rí lọ́kàn dọ́là ìyá ìgbé. Ẹni pé mo dárúkọ òun, òun ló rescue wa kó dẹ́ mọ̀. Ṣé mo tó ní kàgùn bá ṣe ìjọ tí mò ń sọ fún wọn, ọkàn wo ni. Ẹ mọ̀, òun kàn ń bọ̀, ọkàn rí wa, àwa wá nípa dúró akọ̀yìn síra, a lè kí wọn bóyá káwọn náà má wọ̀ wá.
Kọ́ máa
Àmọ́ bóyá wọ́n máa ti lórúkọ bẹ́ẹ̀ yẹn, bóyá wèrè ni wèrè yẹn náà, wèrè ni wọ́n máa fi ń ṣe pé wọ́n gbọ́dọ̀ àbí àwọn mọ̀ mi tiẹ̀ ṣeré àbí torí pọ̀ lórúkọ wọ́n dẹ̀ ṣẹ̀ nígbà yẹn náà ni. Àmọ́ bóyá ìgbé dára wọn ìgbé kan, ah, ẹ̀yin boys mi, kí lẹ́yìn ṣe ń bí? Ìyẹn kàn kó wa ni, ìyẹn kàn fọwọ́, ó kàn fọwọ́ páàkì àwọn méjèèjì rẹ̀ kan, ó dẹ̀ dá wa padà sí ibi tá a ti ń la fẹ́ wo Bísọ́lá yẹn. Ó wá lé àwọn ọmọ bàbá kan, ẹ ẹ̀yẹ́ ń dé, àwọn ọmọ tọ́lá Abẹ́òkúta rẹ̀, ẹ̀yin wá láti Ìbàdàn, ẹ wá jókòó sórí àga. Ó bá fi wá sórí àga. Àbá jókòó, ó wọlé lọ ibi tí Bísọ́lá yóò wà. Wà láì kò lò ṣẹ́jú 2 ṣe ló jáde, kò rántí wa mọ́, bó ṣe lọ nìyẹn. Aláyé ti bí kẹ̀tọ́ sọ́ọ̀nù wá sí wa mẹ́ o. Bọ́kàn ni aláyé já wa lọ, tí wèrè bá tó lọ jáde.
Kó bá ti lọ.
Láti lọ òkè kílẹ̀ Bá a ṣe lọ nìyẹn.
ìbílẹ̀.
So ohun tó wọ́n ṣe ni mo ń sọ yìí. So tẹ́mi náà bá ṣe làwọn èèyàn máa sọ.
Ẹ ṣí ẹkú ìtọ̀ ẹkú àgbà ha, inú mi dùn fún tọ̀ tẹ̀ sọ yẹn.